Òde ìkànlẹ̀ dáhùn lọ ni òní lọ mí mọ́. Olúwa o, má ṣe léyìí lọ́mọ fún wa nínú ayé wa o.
Àmín.
Ọlá títóbi rẹ Ọlọ́run.
Àmín.
Tó bá jásí pé a bá mọ tọ́lọ́run bá kọ kalẹ̀ láàrin wákàtí kan sísìn à níbẹ̀. Tọ́lọ́run bá fi tí ó ṣẹlẹ̀ hàn wá láàrin 30 minutes sísìn à ní ṣàdúrà. Bọ́lọ́run bá fi tí ó ṣẹlẹ̀ hàn wá kí lẹ́yìn ní tó ṣú à níbẹ̀. Àmọ́ àìyé wa, àìfihàn wá ló jẹ́ a máa bẹ Ọlọ́run. Aṣọ ọ̀kanlẹ̀ dá wọ́ gbẹ̀yìn, èyí tí ń bẹ lọ́rùn èmi àti ẹ̀yí, Ọlọ́run má jò jáṣọ ọ̀gbẹ̀yìn wa.
Àmín.
Dákun sọ wípé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa sahabihi.
Wa sahabihi.
Wa sallim.
Wa sallim.
Àmín wa mẹ́ta mẹ́ta.
Àmín.
Àmín.
Àmín ya Allah.
Pẹ̀lú ọmọ ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́. Pẹ̀lú ọmọ ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́. Ẹni ro kúrò kó máa rìn só lọ́rùn.
Ó dáṣẹ́ tèdúmarè. Ó dáṣẹ́ tèdúmarè.
Kájọ wí. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́.
Ó dáṣẹ́ tèdúmarè.
Kájọ wí. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́. Ọlọ́run mọ̀ bàǹkan tiwa náà jẹ́ o. Ọjà Royal Market Akínsànyà tọ́lọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀, ọlọ́mọdé ó túká láéláé.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ di ọjà náà mú. Nínú mọ̀lẹ́bí ọ̀tọ̀ làgbà ọ̀tọ̀ lẹ̀gbọ́n. Méjèèjì a rí example ẹnu lẹ́yìn. Àgbàlẹ̀ yín Ọlọ́run wá gbẹ̀gbẹ́ fábùkù ẹ̀ẹ́dẹ̀ ṣe kéta rẹ̀.
Allah.
Tàbá wa ń sọ̀rọ̀, wọ́n wá máa kò sórí méjì olú ọmọ náà ni. Mo ní ẹ̀yin náà fẹ́ ẹ fẹ́ nísìmí ni. Ẹ̀gbọ́n tí ò bá ti gba tọ́lọ̀ ń gbé iṣẹ́ sí tó ní ti fẹ́ máa bọ́ọ̀lù ń du sẹ́yìn pé ó sì lè gbé bẹ̀ wọn. Mo ní sọ alájú àyàyà ẹ gba sí Ọlọ́run lára ibi tọ́lọ̀ ń gbé iṣẹ́ sí. Ọlọ́run kó bá mi dúró tì yín, mò ń bọ̀ wá síbi, mò ń bọ̀ wá síbi ọ̀rọ̀ yín.
Àmín.
Mo wá kí gbogbo adé kan Akínsànyà royal family. Mo kí gbogbo yín. Gbogbo ẹbí adé kan. Mo fi Ọlọ́run mo fi kí yín. Fún kárí ń jẹ́ Ọlọ́run ní jù sínú ẹbí náà o.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa tójú yín gún régé yìí. Tẹ́ wá fi ìjókòó yí Ọlọ́run sí lára wa. Àtẹ̀yìn bàbá wa tẹ́ fi ìjókòó yí Ọlọ́run sí lára wa. Níjọ́ tí àwọn ọmọ tí náà bá wà níbi tójú yín ò ti tó wọn, ìṣọ́ rẹ̀ àtàbó rẹ̀ Ọlọ́run bá mi fi ṣọ́ wọn o.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlọ́run ní fi ikú túká, kò ní fòṣì túká, kò ní fàìsàn túká.
Àmín. Àmín. Àmín.
La ilaha illallah.
Àmín.
Kí tó wá kí gbogbo àgbàlagbà, mo tún yà sí Akínsànyà Royal Market. Ìyá lọ́jà, ẹ̀yin gangan lélẹ́tò ní nínú elétò tá a bá fẹ́ ya plan ẹ̀, tá a bá ti gbèsè àyàyà síwájú, á sì mẹ́yìn tẹ̀. Ọkọ̀ yìí ti fẹ́ wáyé ti pẹ́, ó kàn ń fì ní, ó ń fì ní, ó ń fì ní. Látàrí pé ẹ fẹ́ ṣàdúrà fún olú ọmọ bí gbogbo ẹ ṣe rí bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn. Àmọ́ Ọlọ́run kádà yìí pé òní ni Ọlọ́run ó gbé sí.
Allah.
Gbogbo ẹ̀yin bàbá wa nínú ọjà, ajá ọjà ò ní bù yín jẹ o.
Àmín.
Ẹ ní fọmọ yín tajà o.
Àmín.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ ò ní fọkọ yín tajà.
Àmín.
La ilaha illallah.
Allahumma àmín.
Ní ti ń jẹ́ gbèsè tí máa ń léyìn kúrò lọ́jà.
Allah.
Wọ́n ní alájà kí ló dé, ó tó sùn méjì wàhálà kò tẹ̀ ní wọn mọ́, inú ilé lòún wà. Nígbà tó ti mọ̀ pé wọn àmọ́lé òun tó kọ́ wá sí ṣọ́ọ̀bù gbèsè ní.
Allah.
Wọn àníjò òun gbádùn. Gbèsè ní máa ń léyìn lọ́jà, nínú nǹkan tí máa ń léyìn ní Ọlọ́run jẹ́ kó léyìn lọ́jà o.
Àmín.
Ẹ sàmí ni.
Illa billahi aliyyil azim.
Mo kí gbogbo àwọn àgbàlagbà ní ọwájú bíbá yìí. Tí a bá ní ká máa dákọ̀ wọn, yóò gùn díẹ̀.
Ọjọ́ sì lọ.
Ọmọ Ìbàdàn ni wọ́n. Bàbá wa Nayam tí wọ́n jọ wọlé, mo fi wọ́n kí gbogbo ẹ̀yin àgbàlagbà ẹ dákun torí t'Ọlọ́run. Ọjọ́ tí wọ́n fún Bàbá Yàsí ní oyè lọ́fà. Bàbá tí wọ́n tí mo jọwọ́ yìí tí wọ́n ṣe bàbá Mọ̀láìkà àwọn wá dúró sẹ́nu ọ̀nà báyìí. Ojú yẹn tẹ̀ bá dẹ̀ máa wo olú ọmọ dáadáa nínú àwọn tí wọ́n yé já lẹ́yìn olú ọmọ, Aláàjì wa Mọ̀láìkà wà níbẹ̀. Àbúrò ní ṣe yín o. Aláàjì wa Muhammadu Hasan Màláìkà, ok, Aláàjì wa Hasan, masha Allah, atukí ìkàlẹ̀ tí náà kí ìjókòó yín àti gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà níbẹ̀ yẹn. Aláàjì wa owó ní kókó, àwọn àgbàlagbà ní ká kí yín dáadáa. Ọlọ́run ní faburú ṣe yín.
Amina.
Ìjókòó tá a jókòó yìí.
Amina.
Ọlọ́lá ilaha illallah.
Amina.
Wọ́n ní ẹṣẹ kúlọ̀ aláwọ̀ tí kúlọ̀ aláwọ̀ bá débi tá a ń kọ́ ta ló mọ̀.
Allah.
Àwọn kan bẹ hákà ni wọn bákà ṣe wà láyé náà níbẹ̀ láti kíá mọ̀. Àwọn máa hákì kúlọ̀ aláwọ̀ ni ibi tó bá ti ń lọ. Wọ́n kà ṣé kúlọ̀ aláwọ̀ eléyìí ò mọ ibi tí ń lọ. Ẹ bá mi mú, ẹ bá mi mú, ẹ bá mi mú. Ẹ ta mo kí wa pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Nínú Al-Qur'an, èyí tó kọ́ ṣáájú ni màmá tí wọ́n sílẹ̀ tọ́lọ́run lọ tó pé ọdún 6 báyìí, àti ìyá wa, ìyá dáadáa, abiyamọ re, alájà wa kìbìtì yìí bọ̀, ìyá gbogbo Ọlọ́run jáde àlùkìyámọ̀ wọn máa dá fún gbogbo wọn.
Àmín.
Àti bróda wa tí wọ́n jẹ owó kọ̀ọ̀kan náà nìyẹn. Ọlọ́run kó dákun kó jọ àdúrà tá a ti ṣe fún wọn bíbá yìí àti Suratul Mulk àti kúlú Allahu tí ò níye gbogbo ládàtà bá rí bẹ́ẹ̀, Ọlọ́run kó bá a fi ṣe sàárà fún wọn. Gbogbo ẹni ìkẹ́ni wọn torí wọ́n fi tó dáa sílẹ̀. Tó bá ṣe pé nù bá wí Ọlọ́run náà wà ní Ọlọ́run kó dákun kó jọ Ọlọ́run Musa bá wa yá fi wọn.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Àwa dá kíkí ẹyọ kan, mo fi kí Alhaji wa Muslihuddin Àyìndé Akínsànyà Olúọmọ. Ọlọ́run kó dákun kó jọ. Masha Allah.
Àmín.
Amina.
Àmín.
Masha Allah. Amin. Masha Allah. Masha Allah. Masha Allah. Ká ṣe iná àtẹnà kọ̀ọ̀kan, Alhaji wa Ibrahim tí wọ́n jẹ́ ológun nígbà tí wọ́n súnmọ́ bí ọba Alifulani pé wọ́n ní sódénú wọn o. Ẹ́ wọ́n ń sálọ nìyẹn. Alhaji wa Ibrahim wọ́n ṣàdúrà fún ìyá wa tí wọ́n ti lọ, wọ́n ṣàdúrà fún olú ọmọ, wọ́n ṣàdúrà fún sàyàyà, wọ́n yìí ṣàdúrà fún àfáà náà. Ẹ̀yin náà ò ní ra burú o pé àwọn ni ẹ máa kó lọ. Wọ́n wá sọ pé àlọ́ rẹ̀ lámọ̀rí àmọ̀rábọ̀ rẹ̀, Ọlọ́run níjó ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin tẹ́ rí bá lára wa, Ọlọ́run ní jayín pàtì mọ́ wa lọ́wọ́.
Àmín.
Wala hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Ọlọ́run sọ nínú ayé al-Qur'an ba'da al-isti'adhati wal basmala. Ọlọ́run ní innal mawta alladhi
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ló bá ṣe àmín lákọ̀ọ́kọ́, ó ṣe àmín lẹ́ẹ̀kejì, ó tún ṣe àmín lẹ́ẹ̀kẹta.
Àmín. Àmín.
Sayyidina Umar ọlọ́ba Muhammad sallallahu alayhi wa sallam. Umar ní ìrẹ̀ oníṣẹ́ Ọlọ́run lórí mímbàrí ó ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta, wa ma tantiqu anil hawa.
In huwa illa wahyun yuha.
Kí ló dé tó fi ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta yẹn? Ànábì sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní àmì àkọ́kọ́, mọ̀lẹ́kà Jibrilu ló wá, ó wá ṣẹ́bi ilé ẹnìkan, tàlẹ́ni náà adúlákàtí o Ramadan. Ramadan ló ba láyé kò lè ká foríjì Ọlọ́run tí Ramadan fi lọ padà.
Allah.
Ànábì lòun ṣe àgbo lérú ẹni bẹ́ẹ̀.
Allah.
Ànábì ní àmì ẹlẹ́ẹ̀kejì tóun ṣe, ẹni tí bàbá àtìyá rẹ̀ tó wà láyé kò wá rí iṣẹ́ dáadáa ṣe lára àwọn méjèèjì fìlà kìámà.
Hatta mata.
Ànábì Umaru ta ni ó tún ní ta lẹ́lẹ́kẹta, ó ní ẹni ẹlẹ́ẹ̀kẹta Òun lẹni tó ṣe wípé ó gbó ọkọ̀ ẹ̀mí.
Sallama.
Walam yusalli alayya, kò wá lè ṣe àsàlátù fún mi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ta ni wọ́n ń pè níyà? Alájí wa yáyá, tí gbogbo èèyàn bá ń rí ìyá wọn láyé tí àwọn ń ṣàdúrà fún wọn, ìyá tí yóò sí níbẹ̀ mọ́.
Allah.
Ó pé ọdún 6 lónìí. Mo ní ta ni wọ́n ń pè níyà? Ẹni tó ṣe wípé tó sì ní báyàn tó síta nìmọ̀ nìyẹn ni.
Allah.
Ẹni tó ṣe wípé níjọ́ tí gbogbo èèyàn bá kọ̀ ẹ́ sílẹ̀, ìyá yóò sọ wípé ọmọ mi ni, ọmọ mi ni, ẹ bá mi gbé ọmọ mi ni, yóò ní kọ̀ ẹ́ lẹ̀ láyé.
Innal mawta alladhi tafirruna minhu.
Wọ́n ní ta ni wọ́n ń pè níyà? Wọ́n ní abẹ́ ẹ̀ mọ ìyá ni níjọ́ tó ń yàgbẹ́ tó ń bì, ẹnìkan tó dúró nìyẹn o. Ìtì láti jẹ́ pé kóun wà ní hòhò nítorí kí wọ́n lè bá aláṣọ lára. Ojú òní ti ìyá yẹn, kódà kọ́mọ rẹ̀ ya wèrè, ojú òní ti kó lọ́mọ òun kọ́kọ́ ní dìnnà rẹ̀.
Fa innahu mulaqikum.
Alátiwá yáyá, tí gbogbo èèyàn bá ń torí owó tí wọ́n ń bẹ́ fẹ́ fún yàn, tí wọ́n ń torí ọlá, tí wọ́n ń sàpọ́nlé èèyàn.
Tafirruna minhu.
Amẹ́nìkan tí ò lè dìnnà yẹn ni oníyá ẹni.
Fa innahu mulaqikum.
Àdúrà àràárọ̀ tí ayé máa ń ṣe fún yín, ó pé ọdún 6 lónìí tẹ́sí ládùn àyè gbà mọ́.
Fa innahu mulaqikum.
Tí gbogbo ayé bá sọ pé ẹ fi sílẹ̀, afẹ́ ẹ mú omi fẹ́ tán lẹ́yìn ẹja rẹ̀, tí ààrẹ bá jáde pé ọmọ tẹnu gbáyà mi ò ní ṣubú láyé wà láì kò ní ṣubú.
Fa innahu mulaqikum.
Àlè ummu kùríyà hayati sabila ayatu hakin rutilat tẹ̀rìtì ilá.
Alihummu sabila ayatu hakin rutilat tartila.
Ọ̀rọ̀ àgbà Fúlàní kò sí ní tá a lè fi àdúrà ìyàwó nínú ayé ọmọ. Tí ó bá fẹ́ rí mẹ́hẹ, kódà táwọn afọ àbá dágbó ẹjọ́ tó dágbó ẹjọ́ tí ò bá tún tí ì gbà, ẹ jẹ́ kí ìyá fi ìtáwùdà tiẹ̀ sí, ẹ jẹ́ kí ìyá rẹ̀ fi sí.
Alihummu Qur'anu al-ayati sabila.
Ìyá ó sọ wípé à sọmọ mi ni kò kó tó kò wáyé, ẹ bá mi dá ògo tèmi, ẹ dá mọ́tò ọmọ mi kó máa lò ó.
Qur'anu al-ayati sabila.
Alájú wa yáyá, ìyá yóò fowó ara rẹ̀ kọ́lé kó tó kúrò láyé, kí lẹ kọ́ fún wọn yìí? Ilé rèé, kìí ṣe dandan kí ẹni kọ́lé láyé, tọmọ ẹni bá ti kọ́ yóò lọ́mọ mi, èmi náà ni mo kọ́ ọ.
Alihummu Qur'anu al-ayati sabila.
Ìyá ni ojú ọ̀nà kan tó ṣe pé ọmọ máa ké láàárọ̀, yóò ké lọ́sàn-án, yóò ké lálẹ́ tí ò sì ní ké tán.
Ayatu hakin rutilat tartila.
Ìyá fil hayati manara tún wáwíkọ́ ya tún.
Hiya fil hayati manaratu wa wiqayatu.
Tùrìjẹ́ wàtá di ìhàhìrà fílì ilá.
Turija wa tadi ahiran zillila.
Gbogbo ẹni tó bá níyà láyé tí ò mọ pàtàkì òbí yẹn, nínú tí àwọn àgbà Fúlàní sọ fún mi báyìí, Fìràáúnà níjọ́ tọ́lá ń mu ìyá rẹ̀ ló kọsẹ̀ lọ́dọ̀ rẹ̀. Musa ti ń béèrè láì mọ iye ọdún tí ò rí mú. Fìràáúnà wa ìyá rẹ̀ wá fẹ́ rí Musa, ntí sì máa ń bòyàn lójú nínú tí máa ń bòyàn lójú láyé, tí máa ń sábà ṣe okùnfà ìṣubú èèyàn nínú ẹ̀ lọ́lá wà.
Allah.
Ó wà wọ́n pé ìyá rẹ̀ wá fẹ́ rí, ó ní ẹ bá mi pè wá. Ọlọ́ni ẹsẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé òun, ọlọ́ni òfin jábọ̀ ní ìṣubú rẹ̀ ní ìwọ̀n jẹ́ o.
Allah.
Hayatu hakin.
Ayatu hakin rutilat tartila.
Nínú tó fa ìṣubú Fìràwọ́nà tí gbogbo ayé ò rí mú, ìyá rẹ̀ tó rí fín, ó ṣe bákan sí ìyá rẹ̀. Ọlọ́run nígbà tó o ti ṣe tó o máa ń ṣe mọ́, àwa náà ò ní gbọ́n tá a máa ń gbọ́n látàrí ìyá rẹ̀.
Hiya fil hayati manaratu wa wiqayatu.
Torchlight tẹ̀yà máa fi rìn nínú òkùnkùn níjọ́ tí ayé bá dàrú fọ́mọ kó padà sílé.
Manaratu wa wiqayatu.
Ẹ jẹ́ kí ìyá rẹ̀ ṣàdúrà fún ọ̀nà tó dì yẹn yóò là. Wọ́n wí kọ́ ọ̀yàtùn tí gbogbo ọ̀nà bá fún, tí ò síbi tá a lọ mọ́, tí ò síbi tá a gbà mọ́.
Lọ padà sílé, lọ ṣàdúà, lọ gbàdúà lẹ́nu ìyá rẹ.
منارة ووقاية.
Aláàjì wa Yàyà, wọ́n wá ní tíyà ò bá wá sí láyé mọ́, ìyá ẹni tá a gbàdúrà rẹ̀ lẹ́nu rẹ̀ tó lè jẹ́ kọ́nà tó ti di ó máa là, ìyá yẹn ò wá sí láyé mọ́, wọ́n ní ta tó lè fi rọ́pò náà ní pé ẹ máa ṣàdúrà fún ìyá yẹn. Alukurani ló sọ bẹ́ẹ̀, ó ní wà kúlù mọ́.
كما ربياني صغيرا.
Aláàjì wa Yàyà tàhádì ntí máa ń fi ní mọ̀nà tó ìyá ò sí láyé.
ترجى وتدي آيرا زليلا.
Nígbà tí ẹ bá ń dààmú dàbò, tó yẹpẹrẹ ju gbogbo tí máa ń yẹpẹrẹ lọ, lọ ṣàdúrà fún màmá rẹ. Ọlọ́run ní nígbà tẹ Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí, ẹ má dàbí àwọn kèfèrí o.
لا تتولوا قوما غضب الله عليهم.
Kí làwọn ìjọ yẹn ṣe?
من الآخرة.
Gadiba Allahu alayhim. Wọ́n rí bínú Ọlọ́run o. Kí ló jẹ́ kí wọ́n rí bínú Ọlọ́run ọba?
قد يئسوا من الآخرة.
Wọ́n tiẹ̀ wọ́n rò pé ìyá tó ti kú lọ́dún 6, ẹgbẹgbẹ́ wọn ti lọ náà nìyẹn, àwọn ò lọ o.
كما يئس الكفار من أصحاب القبور.
Yẹ̀yí bá wọn àfà. Kàmá yẹ ìsà ó ní yẹ̀yí.
كما يئس الكفار من أصحاب القبور.
Kàmá yẹ ìsàlíkù fáárù mi ní àṣìyá.
أصحاب القبور.
Ọlọ́run ìwọ o, ẹ má díjú kẹ́ ẹ sọ pé wọn sí láyé mọ́, ẹ̀ ní ṣàdúrà fún wọn mọ́ o, kẹ́ ẹ má bàa rí ìbínú Ọlọ́run.
الله.
Ìyá ni ò wá sí láyé mọ́ ẹ̀. Ta ni wọ́n ń pè ní àyà àlèhùnmù fi dùnìyà?
الهم في الدنيا الخصوص سماؤنا.
Tá a bá fẹ́ sọ wípé Ọlọ́run wa kékeré, ìyá wa nígbà tí Alukurani kábọ̀, ó ní wàá wá dùn àti òkúrìhàn, kì í máa ṣe fàájì. Ìyá yìí ni wọ́n wá lọ ìyájú àyàyà, ó wá bí ọdún 6 tí wọ́n sí láyé mọ́.
هيهات ندرك.
Àmọ́ ọba tó dá wọn ò kúrò, òun náà ló sì wà pẹ̀lú yín ló fi ń dá báyìí. Ẹ̀hẹ́n.
هيهات ندرك السماء مسيلا.
Àmọ̀lẹ́ rírókè tí ìyá ẹni bá kú nínú ayé ẹni, ó mọ wọn ká tó rí padà.
الله.
Àwọn nǹkan mẹ́wàá kan bẹ téèyàn gbọ́dọ̀ máa ṣe fóbi èèyàn. Àkọ́kọ́, al-ihsan. Àfẹ́ máa tọwọ́ bọ̀ bẹ̀yẹn púpọ̀ torí àsìkò. Al-Qur'ani sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ wọn tó bá tó wọn bá fún ẹ ní yọ̀ǹda tó ní bàbá, ṣe dáadáa sí wọn. Ẹlẹ́ẹ̀kejì, àtọ́ àtúláwùmọ̀.
الطاعة لهما.
Máa tẹ̀lé àṣẹ àti àṣẹ ìyá rẹ àti bàbá rẹ tó bá pa ẹ́. Tí o bá fẹ́ sọ̀rọ̀, má jágbe mọ́ màmá rẹ, má jágbe mọ́ bàbá rẹ. Tó o bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ alápọ̀nlé, ọ̀rọ̀ tútù ni o máa fi bá wọn sọ̀rọ̀, ahọ́n tútù ni o fi bá wọn sọ̀rọ̀.
خفض الجناح.
Khiftil jana, gbogbo bó o bá ti tó láyé, tó bá ti di bí àwọn ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olówó wọ́n máa ń ṣẹ̀ síbẹ̀ yẹn. Sí àwọn òun ní di ₦20 million o, òkè ṣé kò jù bẹ́ẹ̀ lọ. Tí màmá ẹlòmíì bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ rẹ̀, yóò ṣẹ̀ṣẹ̀ máa bẹ ọkọ mi, dákun dákun, kíní kan ní kíní kan ẹ à dákun o ṣùgbọ́n bí abùkátà yìí, bọ́n bí abùkátà àbúrò rẹ̀, bọ́n bí abùkátà eléyìí, bọ́n bí abùkátà eléyìí, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Khafdul jana ilahuma. Ó ní ìyá mi ni mo fẹ́ràn jù o.
ولا أم تقوم مقام أمي.
Wàlá ummu taqumu maqama ummi. Kò sí ìyá kankan tí mo fi lè dípò ìyá mi. Ó lè lásọ fún òní nísìn ọdún 6 ló pé yìí. Inú ilé yìí tẹ́lẹ̀, kálukú ó máa dàbọ̀ wá síbẹ̀ wípé mò ń lọ́dọ̀ mọ̀mọ́, mò ń lọ́dọ̀ mọ̀mọ́, mò ń lọ́dọ̀ mọ̀mọ́.
هي الأسلاء في الأداء جسمي.
Ìyá tó fira ẹ̀ kalẹ̀, ó ní ìrẹ́ ọmọ mi, wọ́n máa bẹ́ máa dèèyàn. Ó rẹ ẹ̀yẹ rẹ̀, ó rẹ ẹ̀gbẹ́ rẹ̀ kalẹ̀ látara aha rẹ̀, wọ́n wá fa ìwọ jáde pé ìwọ máa dèèyàn láyé.
ولولا الهم لم أبلغ مرامي.
Tí ẹ bá sọ láyà mi ni, ó ní lámú abúlé mẹ́rọ mi, gbogbo ibi tí mo dé.
أطاعت والدي بجميع جدي.
Ó ní sọ òun ìyá mi ni àtọ́ àti wàlìdí bíjẹ́mi ìjùhùdí, gbogbo àṣẹ tí bàbá mi bá pa fún un yóò máa tẹ̀lé nítorí káwa lè bá jẹ́ èèyàn láyé.
يسعد في دنا وأهل أمي.
Lé àsìídà fi dùn jẹ́ èèyàn láyé. Ẹ̀hẹ́n.
ودادك ليس يهدم وداد.
Wìdá dúkìlẹ̀ ṣàyà dùnmù wìdá dùn.
جزاك الله بالخيرات أمي، جزاك الله.
Alájú àyàyà ẹ̀yin dà, ẹ dákun, ẹ jókòó síbẹ̀, ẹ kẹ́ máa wọ ibà yìí. Níjọ́ tí ànábì fẹ́ kú ò láyé,
Sallallahu alayhi wa sallam.
Màláíkà Jibril wá bá ó wá ké àyà kan fún un. Àyà wo ni? Ó ní fakhalafa min ba'di khalifun.
خلف أدعوا صلاة واتبعوا شهوات.
Alájú àyàyà, ẹ̀yin kọ́ lẹ béèrè aṣíwájú lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀. Alájì Yàyà sẹ́yìn gbọ́ tí mo sọ. Ẹ̀yin kọ́ lẹ béèrè aṣíwájú, ipò aṣíwájú, ẹ̀yin kọ́ lẹ béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló gbé yín síbẹ̀.
Allah.
Ṣe torí nínú ẹbí yín méjì ni mo sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin lẹ̀gbọ́n, Ọlọ́run wá gbé àgbà fọlájú wa Musliudeen Olúọmọ. Ẹ̀yin méjèèjì, Ọlọ́run bá yín sọ̀rọ̀ náà Kùránì wípé tabaraka alladhi biyadi ilmuliku.
وهو على كل شيء قدير.
Ó ní alladhi khalaqal mawta wal hayata.
ليبلوكم.
Ibẹ̀ yẹn náà ni mo ń lọ. Ọlọ́run ní alladhi khalaqal mawta. Ọlọ́run dé Alájí wa Yáyá wal hayata. Ó dé Musliudeen Olúọmọ, ó wá fi sínú ẹbí kan náà.
ليبلوكم.
Ẹ wo látọ̀lọ́ ṣiṣẹ́ Olúọmọ, wọ́n sì gbé ọkọ̀ Akínsànyà yẹn káàkiri gbogbo ayé.
Allah.
Kò sẹ́ni tí wọ́n bá nílẹ̀ káàró jíire tá a ti mí, tá a ń ṣẹ̀mí, tá a ń jí, tá a ń sùn yìí, kò síbi tí wọ́n ti dá akọ Olúọmọ Akínsànyà tí wọ́n ṣẹ̀ máa gbúdọ̀ pé ta ni jẹ́ bẹ́ẹ̀.
Tani jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run wá fún yín.
ليبلوكم.
Ọlọ́run ní òun jọ fi tira yín líyẹ̀bùlúwà kún, òun fi ń ṣe àdánwò fún ara yín ni, òun fẹ́, òun ní assignment kan tó fẹ́ ní. Ọlọ́run ní líyẹ̀bùlúwà kún. Ọlọ́run ní alájọ yàyà, Ọlọ́run ní ìta ṣe fẹ́ yín tẹ́ fi jí àgbà, tẹ́ fi jí olórí ẹbí, àfi ṣàdánwò fún yín ni o.
ليبلوكم.
Àwọn jẹ́ kúrò lẹ́yìn yín tí wọ́n ní owó, tí wọ́n ní ọlá, àfi owó yẹn ṣàdánwò fáwọn náà ni o.
ليبلوكم.
Mo ní nígbà tí gbogbo ẹ rí bó ṣe ń rí yẹn, tó ń dàrú lọ́tún, tó ń dàrú lọ́sì, Olú ọmọ dèdè bọ́lọ̀ ti ṣe wọ́n yẹn, wọ́n gbọ́dọ̀ máa fi àwọn òun jà pẹ́lẹ́ kò nífẹ̀ẹ́ rẹ, àwọn tí wọ́n fi ọlọ́pọ̀ yìí mélòó ló dúpẹ́ fún tọ́nu wọn. Ẹ bá fún wọn ọpẹ́ ni kó pọ̀ kán máa dún sọ́dọ̀ Ọlọ́run.
الغفور.
Allah.
Ẹ wo gbogbo fìrìfìrì tó fì yẹn, tí ẹ bá ṣe ẹni tó dúró tọ́lọ́run, tí àdúrà ya rẹ̀ sì ń bẹ lẹ́yìn rẹ̀, ó tó kó jẹ́ ẹlòmíì sínú kòtò tí wọ́n ní bá ń bẹ̀ mọ́.
Masha Allah.
Alájọ Musliudeen, Ọlọ́run tún wá ní pé à ṣé ìyọ̀lẹ́ tó ṣe, Ọlọ́run ni màá tún gbé sókè nínú kí àfà, torí pé àwọn èèyàn tí wọ́n náà ò ní gbà.
Allah.
Àwọn tó ń bọ̀ wọ́n náà ti ní preparation kalẹ̀. Ibi báyìí à ń lọ ṣe báyìí. Ẹni tí wọ́n lọ bá ọmọ káwọn kan bọ̀ wá bá òun méjì náà ni ìmọ̀ kí nǹkan ṣe àbí kí èèyàn ṣe nǹkan náà ni.
Allahu akbar.
Alájọ Musliudeen, Ọlọ́run wá ń ṣe fún yín, ó wá ń ṣẹ́gun fún yín, ó wá ń ṣẹ́gun fún yín, ó wá ń ṣẹ́gun fún yín. Kìí ṣe kankan o, gbogbo bó ti ń dùn.
Alhamdulillah.
Gbígbàdúrà alájọ wa Zinatu Láyà Bẹ̀bí ni o. Ẹ má fi inú ilé yìí sílẹ̀ o. Ẹ má jẹ́ kí inú ilé yìí ó dáwóró o. Ẹ wá lọ ṣe pọ̀, ẹ ti ń ṣe pọ̀, ẹ tún wá lọ ṣe pọ̀ sí i. Alájọ Yàyà, ẹ fi àbúrò yín sípò wípé Ọlọ́run ló fi síbẹ̀. Alájọ Olúọmọ náà, àwọn náà tí ó bá di pé ọ̀rọ̀ ìbí ṣẹlẹ̀, ẹ̀yin ni wọ́n wàá bá, ẹ̀yin náà wàá kó kálukú lẹ́yìn pé ẹ̀jẹ̀ á lọ́dọ̀ Olúọmọ. Bí n tá a bá ti nínú ilé tá a bá ti mọ iyì rẹ̀, á padà pàdánù rẹ̀ ní o.
Allah.
Àwọn ọmọ wò wípé àṣebá la ní ẹ bó ṣe ń ṣe níta nígbà táwọn tá a jẹ́ ara inú ilé rẹ̀ tá a bá ti mọ fáàlù rẹ̀. Alájọ Musliudeen, a ṣe iná àtẹnẹ ẹyọ kan pín sí ọlọmọdé òṣèlè tí wọn láéláé.
آمين.
Gbogbo ọ̀nà tó lọ fún mọ́ ń já yẹn bọ́, ọlọmọdé àwọn bọ́.
آمين.
Ọ̀nà la ilà àìlọ iná àtẹnẹ ẹyọ kan.
إيه.
Èyí tó gbẹ̀yìn níbẹ̀ yẹn, gbogbo ẹni tó bá sọ wípé Olú ọmọ ò ní kíje, ọlọmọdé wọn ò kíje.
آمين.
Gbogbo ẹni tó bá sọ pé Olú ọmọ ò ní gúnlẹ̀ ayọ̀, kó náà mọ́ gúnlẹ̀ ayọ̀.
آمين.
Bisimilahi Rahman rahim. Inna a'atayna kalika.
أعطيناك
Èyí á máa gbé nǹkan báyìí kalẹ̀ kí ẹ̀yìn rẹ̀ sì dàrú fún yàn.
Allah.
Èyí wà wò pé à mo ti àdúrà náà ni mo ṣe, kí wọ́n ló tún ṣẹlẹ̀ tí nǹkan wá dàrú báyìí. Nǹkan kan lẹ̀yìn dẹ̀ máa ń ṣe tí gbogbo ọ̀lẹ̀kùn tí wọ́n ti tì Ọlọ́run dẹ̀ ṣí. Ń ṣe kútúbà ẹ̀yọkàn fún yín. Àmọ́ gbogbo ẹ̀yin abiyamọ tó wà ní kalẹ̀, ọwọ́ tí mo ní kẹ́ ẹ bá mi nà sí wọn, ẹni pé yáyá ọlọ́mọdé oṣubú.
Yáyá ọlọ́mọdé ṣubú.
Gbogbo bá ti ń sọ yìí, Tẹ́yìn ò bá ti ṣubú, olú ọmọ náà kò lè ṣubú o.
Allah.
Bẹ́ẹ̀ bá ti ṣubú, olólùfẹ́ mi, ọmọ ìyá mi, èèyàn mi, Alájọ Muhibudin, Alájọ Abdulrasheed. Ẹ̀yin ò bá ti ṣubú, ọmọ ìyá mi dáadáa, Alájọ Muhibudin Akilẹ̀, òun náà ò ní ṣubú.
Amina.
Gbogbo ẹ̀yin àwọn tẹ́ wá rólé fún, tẹ́yin jẹ́ aṣíwájú fún, gbogbo yín pátápátá náà, ẹ̀yin náà ò ní ṣubú.
Amina.
Ọ̀làlá ilá ayélujára.
Àmín.
Tí n bá ti ń ka kútúbà yẹn, ẹ máa bá mi dàníyàn fún wọn. Bó o bá ti ṣe fọmọ ọlọ́mọ, wọn ò ṣe bẹ́ẹ̀ fọmọ tiẹ̀ náà o.
Òtìrí náà.
Àníyàn tó o bá dàfẹ́ ní ẹlẹ́ni, èyí tó kù mọ́ dúdàtún ilayk yóò dá padà padà fún ẹ o.
Wallahi.
Bisimilahi Rahman ya adìyaya.
Ee.
Ẹ̀yin dà, ẹ máa dàníyàn, ẹ máa tó wọn tẹ́ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa dàníyàn, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ìwà téèyàn bá wù ló máa determine.
Naam.
Ṣé ẹ rí ìwà tẹ́ ẹ wá bíbá yìí?
Naam.
Ó ti fẹ́ di bákan.
Naam.
Ṣó ti yé yín?
Naam.
Ṣé ẹ rí pé àwọn àáfàá màmá wà ń bí?
Bẹ́ẹ̀ni.
Àáfàá mọ́ṣáláṣí màmá wà ń bí?
Bẹ́ẹ̀ni.
Àáfàá inú ilé wa wà ń bí?
Naam.
Àáfàá tó tún kó wa jẹ ká fi dì báyìí ó wà ń bí?
Naam.
Ṣé wá rí Àdúsàyà royal family ló pè yìí?
Bẹ́ẹ̀ni.
Àti Muse Olúfadé Adékan Àdúsàyà ló pè yìí.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Ó ṣẹ̀ wá padà sórí èmi gangan tí fẹ́ ṣe sàárà fún màmá.
Naam.
Èmi ti ṣe tèmi ní oníṣẹ̀ṣe o.
Naam.
Láàárọ̀ yìí.
Naam.
Mo ti tó òkú, mo ti bọ́.
Naam.
Ó dẹ̀ ti dá mi lójú.
Ẹ̀hẹ́n.
Tó fi rúbọ èmi ìwúre.
Naam.
Tó ti yé?
Naam.
Fídíò bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn ọjà àtẹ̀bí wọ́n fẹ́ ṣàdúrà fún olú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Lórí ogun kìíní.
Bẹ́ẹ̀ni.
Ìkejì.
Bẹ́ẹ̀ni.
Ìkẹta.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kẹta yẹn ló ń wọ́ọ̀sì láyé.
Masha Allah.
Ọlọ́run wá ṣe gbogbo ogun lọ.
Alhamdulillah.
Ọkà ọ̀tẹ̀ mọ̀lélàgò lẹ́nu ó gbà padà.
Masha Allah.
Àwa fojú wò, ṣé Ọlọ́run ni àbóhun àbẹ́lẹ́dẹ̀ àbí ìyá wa àbí bàbá wa?
Masha Allah.
Gbogbo ẹni tó bá lóbìí kó tọ́jú òbí ẹ̀. Ẹni bá ní òbí kó tọ́jú òbí ẹ̀. Àìtọ́jú òbí wọn, ẹ̀yìn wọn ò dáa.
Allahu akbar.
Àwa dúpẹ́ lọ́wọ́ Olúwa. Àwa tún ẹ wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ jọ̀rọ̀ mi. Ṣé Ọlọ́run ni ó gbọ́ ni? Ọlọ́run ò gbọ́ ni? Àbẹ́mi ni mi ò gbọ́? Àbọ̀ Ọlọ́run gbọ́, èmi ò gbọ́. Ẹ tú àárín yẹn. Kí ni Ọlọ́run wò tó gbọ́dọ̀ ọmọ sẹ́mi lórí? Dàbí pé Ọlọ́run nídìí èmi, ó nídìí olú ọmọ fún wa ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ọkọ̀ pàmí pè tí gbọ́dọ̀ ló ọmọ kú lọ.
Allahu akbar.
Ṣé yé yín? Èmi lè mi ò ládùúrà.
Allahu akbar. Alájọ Yàyà.
Ẹ máa gbọ́, iṣẹ́ ọwọ́ mi ló máa dá sẹ̀ríà.
Masha Allah.
Ẹ ṣàdúrà fún olú ọmọ.
Masha Allah.
Igi àràbà lẹ́nu kò gbọ́dọ̀ wo.
Masha Allah.
Orísun ni kò gbọ́dọ̀ gbẹ.
Masha Allah.
Tó ti yé yín?
Masha Allah.
Ẹ bá ṣàdúrà fún mi, ìwà mi.
Masha Allah.
Ìwà ọ̀tọ̀ náà ti gbé fún wa àti gbà fún ẹni tí ò bá gbà fún wàhálà sí ẹ.
Masha Allah.
Èèyàn ní tó bá yá àánúkọ̀ ìtọ́jú ẹbí tó ń wọnú ẹbí wa ni. Ó tọ́jú ẹbí kò lè tẹ́ wa lọ́rùn.
No,
Tó ti yé yín? Ọ̀kánjúà kí ló wá lọ sílé àwọn àjọ pẹ̀lú ọmọ dáadáa.
Bẹ́ẹ̀ni. Alájọ Yàyà.
Ẹ̀rẹ̀ ṣe wá sí fún ẹbí. Èmi náà kí ṣe máa darí ẹbí tí yóò ní ṣíṣe ẹ ṣe.
Ó náà ni mo ti sọ fún yín, Alájọ Yàyà.
Bọ́ọ̀ ní ṣíṣe ẹ ṣe.
Masha Allah.
Ẹ rí olú ọmọ kò sí ọ̀kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run.
Ó ní Ọlọ́run jọ gbé assignment lé yín lọ́wọ́ ni. Ó sẹ̀yìn ní ẹ̀gbọ́n, ó sẹ̀yìn lágbà, ó ṣolú ọmọlẹ́gbọ̀n. Ó wá fi ń ṣe takọtabo, ó wá jọ gbé assignment lé yín lọ́wọ́, ó jọ fi ń ṣe àdánwò fún ara yín.
Allah.
Tẹ́yìn bá sọ wípé ta ní jẹ́ olú ọmọ, ẹ̀yin náà ò ní sí mọ́ o. Tó lọ náà bá sọ pé ta ní jẹ́ aṣíwájú, bí wọ́n sọ pé ẹni tí ń jẹ́ ta ní ń bẹ níwájú, àwọn tí ń bẹ níwájú ó sì dáhùn.
Allah.
Àgbọ̀ nínú àdúrà tẹ́tí máa ṣe, ṣé ẹ rí National Union ìlú Èkó? Ṣé ẹ gbọ́ mi sà? Kò gbọ́dọ̀ wò ó. Tó bá wó ọ̀tún olú ọmọ lójú tì.
Masha Allah.
Ṣé yẹ yín?
Naam.
Gbogbo ìrìnrìnrìn àfẹ́mọ́bí tó ti wá.
Masha Allah.
Èèyàn tó wà lókùnkùn tó ń ta fàtí mọ́lẹ̀. Ṣé yẹ yín?
Ó yé mi.
Òun níbi tá a mọ̀.
Masha Allah.
Olú ọmọ ní lórí gbogbo 36 states.
Masha Allah.
Kí ni a tún wá ń wá tọ́lọ́wọ̀n tí ì ṣe?
Alhamdulillah.
Lẹ́yìn yẹn kò sí ọ̀kan mọ́.
Masha Allah.
Kó máa jẹun ayọ̀ ló kù.
Masha Allah.
Ṣé yẹ yín?
Èdè àìyedè tó wà nù wọn, àtọ̀tún àtòsì, kẹ bá wọn fàdúrà sí i kó dé òpin tó lọ.
Masha Allah.
Wọ́n ti jẹun nínú ọ̀.
Masha Allah.
Ẹni tó bá bí léèrè tó bá ṣe yúnà, ó máa dalẹ̀.
Allahu Akbar.
Ẹ tó bá jáde léèrè tó ní àlùbáríkà tó bá dé di union, ọlẹ́ máa máa kún.
Allahu Akbar.
Àlùbáríkà ìdílé ìyá, ìdílé bàbá ló tẹ̀lé olú ọmọ o.
Masha Allah.
Owó tó ní o, tó dẹ̀ jó òkùnkùn jóògùn àlùbáríkà ni oyin àádùn ni gbogbo ẹ̀.
Masha Allah.
Tó yẹ yín, adùn ló gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn gbèsè ayé ẹ̀, mo gbàgbé ẹ̀.
Ní ẹnu kan, gbogbo wa á pa ẹnu pọ̀ láwọn afáàní báyìí, á ṣe yámu yí ẹyọ kan. Ọlọ́kọ́ wọlé àwọn àgbàlagbà kí wọ́n la tí wọ́n ti lo yámu yíyà. Gbogbo ìpàdé tí a pàdé bí báyìí tá a bí àjọ Mose Olúfadé Adékan Akínsànyà Royal Market àti Adékan Akínsànyà Royal Family.
Owó eléyìí, owó olú ọmọ pẹ̀lú àwọn olólùfẹ́ Afẹ́nifẹ́re tó tẹ̀lé ní o.
Masha Allah.
Lórí state chairman wa, àwọn Afẹ́nifẹ́re tó tẹ̀lé ní.
Masha Allah.
Àtàwọn ẹni tó wà lọ́tún àtòsí.
Masha Allah.
Láti wákàtí yìí lọ, wọ́n ṣẹ̀sìn.
Masha Allah.
Wa tá a fẹ́ ṣe Fọlájọ Mùsùlùmí.
Ṣé ẹ rí eléyìí fáwọn fámílì mi lóye yín? Mi ò mọ̀ pé èèyàn ní fámílì ta ní.
Allahu Akbar.
Ẹ̀dùgbà tí mo débẹ̀, mo mọ̀ pé èèyàn ni wọ́n.
Allahu Akbar.
Wọ́n dúró tì mí lórí olórí ẹbí.
Allahu Akbar.
Kẹfà àfẹlẹ́ ṣàdúrà fún gbogbo ẹbí wa. Òkè òkè ní kọ́lá wọn máa lọ.
Masha Allah.
Ṣé ẹ rí eléyìí? Akínsànyà Musa Olúfadé Akínsànyà Royal Market, ìlú Èjìgbò. Èèyàn ni wọ́n.
Masha Allah.
Wọ́n sọ àdúgbò wa di tuntun.
Allahu Akbar.
Wọ́n máa fọmọ tajà, wọ́n máa fara wọn.
Amina. Sáyàyà wọ́n ṣàdúrà fọlú ọmọ. Masha Allah, Ọlọ́run gbà á. Ká máa dání ẹ̀kọ́ ọmọ wọn jábọ́ kó mọ́ ṣubú, Ọlọ́run tó bá wa gbé wọn débi tí wọ́n tó ń lọ.
Amina.
Olú ọmọ ní à àwọn lọ sí president, àwọn fẹ́ ní rẹ́kọ̀dù ni. Ìdá táwọn amúrúnbádá nàkṣù. Alájọ apẹ́lẹ́ tí wọ́n kó wá owó àdúrà wọn láníyàn ń bẹ lórí ẹ̀. A sì yá mú ẹyọ kan, ẹ dákun, ẹ jẹ́ máa dàníyàn. ويا مهي الرفات.
Àmín.
ويا دافع الآفات.
آمين.
ويا واقي المقافات.
آمين.
ويا كريم المقافات.
ويا ما آمين.
ويا معين الغفات. ويا ولي العفو والمعافات.
آمين.
صل على محمد خاتم أنبيائك ومبلغ أنبائك وعلى مصابي أسرتي ومفاتي نصرتي وإذني من زكاة الشياطين ونزوات السلاطين وعينة الباقي وعادة العادين وأدواد المعادين وكلاب الغالبين وصلاب السالبين وهي المعتالين وهي المقتالين وأجرنا اللهم من جار المجاورين ومجاورة الجائرين وكف عني أكف الضائمين وأخرجني من ظلمة الظالمين وأدخلني برحمتك في عبادك الصالحين.
آمين. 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 آمين.
اللهم أوتني في تربتي وغربتي ونجأتي ورجعتي وتصرفي ومصرفي وتقلبي ومنقلبي وفضلي في نفسي ونفائسي وعرضي وعرضي وعددي وعددي وسكني ومسكني وحولي وحالي ومالي ومآلي ولا تلحق بي تغييرا ولا تسلط علي غيرا نصيرا.
آمين. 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 آمين.
اللهم أرسني بعينك وعونك واخصصني بأمنك ومنك وتولني باختيارك.
آمين. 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 Wọ́n náà kọ́ ọ̀rẹ́ síwájú Ọlọ́run. Àmín.
ولا قلاتي إلى قلات غيرك.
آمين. آمين.
وأبني عافية غير عافية.
آمين.
وارزقني رفاهية غير واهية.
آمين.
واكفيني مقاشي الآواي.
آمين.
واخلفني بجواشي الآلاء.
آمين.
إنك سميع الدعاء. Ẹ sọ pé olú ọmọ ó dáṣẹ́ ń tẹdùmarè, ó dáṣẹ́ ń tẹdùmarè, ó dáṣẹ́ ń tẹdùmarè, ó dáṣẹ́ ń tẹdùmarè. Ẹni ro kúrò kó máa rìn só lọ́rùn.
Ó dàṣẹ́ tèdúmarè. Ó dàṣẹ́ tèdúmarè.
Kájọ wí.
Ó dàṣẹ́ tèdúmarè.